Yá máa ti dé o, káwa máa ṣeré bí ọmọdé. Ìrìjú la jẹ́ ṣe bá jó láre, èyí tí kò yé ẹ lánàá kó béèrè. Ayé ayé tí nǹkan, ayé ayé lọ, ayé ayé lọ.
I don't trust you.
You don't Don't do that.
I don't trust you, babe. Stop it.
Máa gé ẹ jẹ. Sọ kí mi tó bẹ́ẹ̀. Máa gé ẹ jẹ.
I'll make you stop on this road now.
Kí ni? Èmi.
Should I start with you?
Kí ló ṣe?
Should I start? Stop it! Do you know you're driving? Stop! Stop!
Wà ní kaṣọ, wọn ò ní ka. Tàtúwà lélẹ́yìí. Hello.
Ẹ ra mà, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ orúkọ tèmi ni Dr. Gbaremu. Mo ń pè yín láti Care Home Hospital. Ẹ wọ́n rush ẹnìkan wá sí hospital wa ni. Ẹ orúkọ wọn jẹ́ Mr. Korede.
Ẹ jọ, ẹ mi ìgbọ́n tẹ́ ń sọ. Kóredé l'accident kẹ̀?
So orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni a ti mú nọ́mbà yín pé ká try bóyá a lè rẹ́ni tó mọ̀ wọ́n.
Ẹ hospital wo? Kí lorúkọ hospital yẹn?
Ah, ó dẹ̀ yìí sí àti mọ̀ ọ́n. Tẹ́ bá ti ní ìyànà Adé Ọ̀yọ́, ẹ sọ fún anybody pé ẹ lọ Care Home Hospital.
Ẹ ó dáa, ó dáa, màá bá yín bẹ́ẹ̀ sìn.
Ah, ó dà mà, ẹ ṣé mà. Ẹ nurse, prepare patient ẹ fún emergency.
Sir. Okay, sir.
Kóredé l'accident kẹ̀, àbí? Ah, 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 ah. Mo sì bá sọ̀rọ̀ o, mo bá sọ̀rọ̀ láàárọ̀ yìí ó tó lóun àti ìyàwó òun nínáwó kan táwọn ń lọ, àbí kí bí tí wàá wá kẹ ló máa yẹ kórìí mi máa burú kẹ ẹ. Ẹ̀yin ẹ̀dẹ̀ tún gbé kọ́, àbí kí ni gbogbo sí kí tẹ̀lé ilé ìbá ìtorí Ọlọ́run. Ẹ ló, ẹ ló, àní wọ́n ní Kóredé, Kóredé accident, accident. Ẹ bá mi ẹ.
Ó yá, àǹtí mi, ẹ bóde.
Mo kúkú ń bọ̀.
Time ti ń lọ o.
Ta tún lélẹ̀? Ẹlú, ẹ káàsán o. Mọ́mí Àlíyá ló ń sọ̀rọ̀. Ẹ́.
Kí ni?
Àlíyá ṣe kí ni?
Kí ló ṣàlẹ́ àtàní?
Accident! Mo kú o. Níbo? Ẹ gbà mí o. Níbo? Bá ń bẹ̀rẹ̀ lọ́wọ́. Níbo?
Níbo níbẹ̀?
Mo dáná o. Àlíyá l'accident. Àlíyá l'accident. Bá ń bẹ̀rẹ̀ níbo níbẹ̀? Níbo wọ́n wà? Ẹ padà, mo dáná.
Ẹ jẹun. Irú kí lélẹ̀?
Mo dáná o.
Kí ló ṣe ẹ̀gbọ́n mi?
Àná ní Kóredé l'accident. Bó ṣe pè mí náà ni mo pè ẹ́. Dókítà tí ń attend sí lọ́wọ́ báyìí.
Accident báwo ló ṣe ṣẹlẹ̀?
Báwo mo ṣe fẹ́ mọ̀? Àní bó ṣe pè mí ni mo pè ẹ́.
Ẹ wo, ẹ jẹ́ á lọ yọjú sí.
Àní dúró, dókítà attend sí lọ́wọ́. Bí mo sọ fún ẹ, àdúrà tá a máa gbà báyìí ni kọ́lọ́ má ṣàjì òkú.
We lost him.
Ah, má ṣe o.
Nurse, ẹ pack ẹ.
Okay, sir. Ilé ayé, ilé asán. Someone like this.
Ìrìjú la jẹ́ ṣe bá jó láre, èyí tí kò yé ẹ lánàá kó béèrè. Ayé ayé tí nǹkan, ayé ayé lọ fà, ayé ayé jí nǹkan.
Madam, ẹ pẹ̀lẹ́, kó jókòó. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹ má bínú sí wa o, a lose wọn.
Ayé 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 lọ fà. Ayé ayé
Wọ́n ní ẹ̀gbọ́n mi ti kú. Wọ́n ní ẹ̀gbọ́n mi ti kú.
Yé! Mo gbé. Ah! Ah! Ọlọ́run, mo dẹ̀ gbàdúrà, mo gbàdúrà sí wọn. Ọlọ́run, mo gbàdúrà sí ẹ. Ah! Ogún òdílé wa yìí ló kú iyò. Kí ni mo fẹ́ ṣe bẹ́ẹ̀? Ah! Ọlọ́run ò ṣe dáadáa, Ọlọ́run ò ṣe dáadáa, Ọlọ́run ò ṣe dáadáa. Ah! Yé! Tàtú ni tari tari talélẹ̀. Hello? Ah! Olórí ẹbí. Wọ́n ní Kóredé ti kú o. Wọ́n ní Kóredé ti kú. Kóredé ti kú o. Kóredé ti kú.
Ah, mo ti jẹ gbèsè, mo ti jẹ gbèsè. Ah, orí mi padà búrò, orí mi ti padà búrò, kí ni mo ṣe?
Mo dáhùn. Àjọkẹ́, ọkọ mi, kí ló ṣe?
Ẹni tí ẹ̀ ń béèrè Ẹ má fọwọ́ kàn, ẹ má fọwọ́ kàn.
Níbo ló fi pa? Kí n má fọwọ́ kàn.
Ẹ má fọwọ́ kàn.
Ọkọ mi, ẹ jọ̀ọ́, níbo ló fi ṣe, níbo ló fi pa gan? Báwo la rẹ̀?
Ara wọn, àwọn nìkan ni wọ́n gbé wá.
Ṣé kò lè sọ̀rọ̀ ni?
Mo dáràn.
Wọ́n dẹ̀ ti ń respond to treatment. Ẹ kàn máa ní láti lọ rí dókítà kẹ́ lè ṣàlàyé.
Ah, ọkọ mi, Ọlọ́run bá mi dáwọ́ lé ẹ o.
Àlíyà.
Ẹ má fọwọ́ kàn wọ́n mọ́.
Ah, Ọlọ́run á fún ẹ lálàáfíà. Orí ẹ̀ tó wá wí nǹkan.
Ẹ má worry mà, ẹ kàn lọ rí dókítà, wọ́n máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Wọ́n wà okay, kò sí nǹkan kan tó ṣe wọ́n.
Ó yẹ mú mi sọ lọ́dọ̀ dókítà.
Kò tiẹ̀ wá ké mi.
Àní ojúrò tì í, jẹ́ nǹkan tí dókítà ó wí.
Ẹ já lọ mà.
Òkè òkè.
Bóyá yóò kọ́ mi nìṣó bẹ́ẹ̀.
Màá dúró, ẹ̀yin ẹ lọ. Àǹtí mi wọ́n ti ní kò sí nǹkan kan, ẹ fọkàn balẹ̀. Níbo ló wá dá mi lóhùn?
Baby. Pẹ̀lẹ́. Ah, mo bá ẹ̀gbọ́n jẹ wá ní. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ dàbí. Ṣé o ti lògùn ẹ́? O ti lò, ó lògùn láì jẹun. That's not good now. Ó yá, tètè jẹ́ ń bà yẹn.
Ebi ò tí pa mí.
Àwa jẹ eléyìí o, jẹ́ kí ebi pa ẹ́, jọ̀ọ́ jẹ, jẹ, jẹ bó tiẹ̀ jẹ́ díẹ̀ nínú ẹ̀.
Yeah, open it.
Ayọ̀ yìí náà ni. Pẹ̀lẹ́. Bí ṣe máa ń yọ̀ yìí ó máa ń jẹ́ kí n rò wípé ṣé
Small.
ok, ní tuntun pọ̀ jù. Ah, pẹ̀lẹ́. Ah, ká ló rí inú mi ni bó ṣe wù mí níbi kí n má fi ẹ́ lẹ̀ láéláé. Ó máa ṣe bẹ́ẹ̀ ni pé kí n wà pẹ̀lú ẹ títí láéláé, látàárọ̀ dalẹ́ kí n má ṣe nǹkan kan. Tí bá ń sùn ìwọ, tí bá ń jí ìwọ, tí bá ń jẹ ìwọ, tí bá ń jáde ìwọ ni kí n máa rí. Bó ṣe máa ń ṣe, wù mí kí n fi ẹ́ lẹ̀ láéláé.
Akóredé, bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó tún ti fẹ́ lọ on a business trip, àbí?
Eh?
You are traveling again.
No, me, no, me travel.
I'm sure your laptop box was or your bag must be somewhere outside.
Mi ò no, ah, ṣé mi tára mi ṣẹ̀ṣẹ̀ ń yá? Wọ́n ní kó ṣe kí kára ẹ yá, ṣáà jẹ́ ń tọ́jú ẹ kára ẹ yá ná. Tó bá tiẹ̀ máa lọ anywhere, mo fẹ́ kára ẹ yá ná.
You are not going anywhere.
Ah, o ò lágbára lórí ẹ̀, ṣáà jọ, jẹ́jẹ́.
Tell me you stay with me. That's the only thing I want.
I'll stay with you.
Promise.
Yes, I promise.
Promise.
I promise. Mo fẹ́ ìzara mi, mo ń bọ̀.
Mo ní ìṣẹ́yìn tó fi máa dé o.
Yeah.
Just drop it there. Má pẹ́ o.
Mi ní pẹ́.
Àlíyà, pẹ̀lẹ́. Báwo ni?
Fine, ma.
Ṣó ti ń yàtọ̀?
Bẹ́ẹ̀ni, ma.
Pẹ̀lẹ́. Inú mi dùn tó ti rẹ́rìn.
Mo túbọ̀ okay.
Wọ́n níjọ́ tí an accident pé wà tọkọ ẹ̀yìn.
Ah, ẹ má bínú, mo ti gbàgbé kí n sọ fún yín. Mo rò pé mo ní èmi àti ẹni bọ ara tòun ti balẹ̀ dáadáa.
Ara Kóredé ti balẹ̀.
Ara rẹ̀ ti balẹ̀ dáadáa. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ọkùnrin ni ó strong dáadáa ju èmi lọ. Ara ẹ̀ tiẹ̀ ti yá dáadáa ni.
Ọkọ ẹ̀. Kóredé ti ṣaláìsí.
Àǹtí mi, ẹ wo gbogbo nǹkan mo gbà ọ́. Ṣé ní jẹ́ bí April Fool ni? Ẹ ṣe máa ní Kóredé ti ṣaláìsí.
Kóredé ọkọ ẹ̀ ti ṣaláìsí.
Ẹ stop jàre, kí lélẹ̀ lẹ́yìn?
Kí ni oúnjẹ?
Báwo lẹ ṣe rò pé ó débẹ̀? Akóredé ló ń bá mi gbóúnjẹ wá síbí láti ìjẹta.
Kóredé ń gbé oúnjẹ wá síbí.
Ṣé bí n tí mo ṣe ń jẹ lọ́wọ́ lẹ rí yẹn?
Ọkọ ẹ̀ ń gbé oúnjẹ wá síbí.
Ṣé bó ló ṣe drop oúnjẹ fún mi?
Alẹ́ kò possible, ọkọ ẹ̀ ti kú. Ó gbé oúnjẹ wá síbí.
Ah, kí lẹ̀ ń sọ báyìí àǹtí mi? Ṣé bó oúnjẹ tí mò ń jẹ lọ́wọ́ tó ṣe bá mi gbé wá sí lélẹ̀?
Kò possible. Kóredé ti ṣaláìsí.
Ẹ máa gbà mí kẹ́ ẹ̀. Mo ní ìránṣẹ́ bá mi gbóúnjẹ wá, ó lọ toilet, ẹ wọ ẹ lọ wo bí ó toilet ẹ máa bá ń bẹ̀. Akóredé! Ó ń bọ̀ ọ̀nù lẹ́sìn, ẹ má worry.
Akóredé èwo? Ọkọ ẹ̀.
Ẹ lọ wo toilet tẹ́ bá rí ń bẹ̀.
Ó gbé oúnjẹ wá síbí.
Ẹ lọ wo toilet, ẹ lọ male toilet kẹ́kọ̀ọ́ lẹ̀kùn wá sílẹ̀kùn fún yín.
Jẹ́ n wò.
Alẹ́ ọkọ ẹ ti kú àbí kí ni ká pelé?
Ìrònú orí àgbà kóńdó. Ìrọ̀lẹ́ ayé.
Akóredé.
Ìdààmú wọlé bí afẹ́fẹ́. Àgó ṣòfò. Yẹ́yẹ́ lọ.
Ṣé bá mi rọ́kọ mi Akóredé, ó má bá mi gbóúnjẹ wá sí inú ilé láti ìjẹta tí mo ti wà bí, òun ló má bá mi gbóúnjẹ wá.
Akóredé.
Akóredé, ọkọ mi Akóredé, àti ìjẹta tí mo ti wà bí, ó máa ń bá mi gbóúnjẹ wá. Ó ga báyìí, ó dúdú, ó máa ń wọ ṣòkòtò, ó máa ń wọ slippers, ìgbà míì ó máa ń wọ sneakers, so ibi ló máa ń gbà wọlé wá, bó máa ń gbóúnjẹ wá fún mi. Akóredé.
Ṣé wọ́n rẹ́ anybody tó ń já Akóredé?
Ẹ lè má mọ̀ pé ó ń já Akóredé sẹ́, aló ga, ó máa ń wọ shirt, wọ́n rí ni wọ́n native wọ shirt ló máa ń wọ ju àti ṣòkòtò, ó máa ń wọ sneakers.
Ẹ farabalẹ̀, àwọn tá a ti rí bíbá kò yàtọ̀ sí mọ́mí àti ẹ̀gbọ́n yín.
Ó bá mi gbóúnjẹ wá sínú ike, ó lọ sí toilet, ṣé ìta ní toilet wá kí n lọ.
Jẹ́ kí n explain nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Ní sùúrù ìjọ tó lọ náà, ọkọ ẹ ti kú, ó kọ̀ wá ń fara wọn ẹni ṣáà ní sùúrù, take it easy torí Ọlọ́run.
Akóredé.
Ẹ jọ.
Akóredé. Akóredé.
Madam, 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 ẹ take it easy. Ẹ take it easy, ẹ take it easy.
Mi gbá mi ẹni pé mi bá yín pariwo, mi bá yín
Why the noise?
I don't know. She was just shouting Akorede, Akorede.
Ọkọ mi Akóredé, ó ga, ó máa wọ ṣòkòtò, ó máa wọ shirt, ìgbà mi ó máa wọ sneakers, ó máa wọ slippers, ó máa bá mi gbóúnjẹ wá, so ó gbóúnjẹ wá, òun ni mò ń wá mi wá, nǹkan tó ń sọ òye mi. Akóredé,
Akóredé. Ọkọ ẹ̀ lẹni tó ń sọ.
Ó máa bá mi gbóúnjẹ wá sí Akóredé.
Àlíyà. Ọkọ ẹ̀ ló ń Akóredé, ọkọ ẹ̀ tó kú.
Akóredé. Akóredé.
Mi tẹ́ máa sọ fún ọkọ ẹ̀ kú.
Ọkọ ẹ̀ ti kú. Akóredé náà ó ń wá síbí báyìí. Ní
Ẹ àdó anybody lójú.
Ẹni sùúrù, Àlíyà. Wojú mi, ní sùúrù.
Ẹ gbé lọ sí private ward.
Ẹ má fọwọ́ kàn mí, ẹ ṣe tí yín lọ́tọ̀, ẹ ṣe tí yín lọ́tọ̀, ẹ jẹ́ kí n wá Kóredé lọ, ẹ fi mí sílẹ̀.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ já wò bá ẹ já wò, ó lè wà ní toilet, ẹ já wò ní toilet.
Akóredé.
Ara àwọn patients wa ni.
Your patient? Kí ló ṣe tó ń pariwo? Why she shouting? What happened?
Wo, jẹ́ ká kàn lọ, jẹ́ lọ ọ́fíìsì mi.
Wọlé bí afẹ́fẹ́, àgó ṣòfò, yẹ́yẹ́ lọ ìyẹ́ ló kù. Omijé ṣòroṣòro lójú kòkòrò, kò yá gbádùn òbí tó kù. Kò yá gbádùn òbí tó kù. Kò yá gbádùn òbí tó kù. Ìkúwọlé bá nílé lọ. Kòkòrò kò yá gbádùn òbí tó kù.
Alia, how are you?
Fine.
Ọkọ̀ ojú oorun.
Ìgbà wo ló dé?
Oh, ó ti ṣe díẹ̀. I've been here for like 40 to 45 minutes.
Oh my God. I'm so sorry.
No, it's fine. Pẹ̀lẹ́.
Thank you very much.
Kí ló máa jẹ?
Pizza.
Pizza. Is there any other thing you would like?
Not at all, I'm fine.
Okay. Okay, I can just. Okay, mo ń bọ̀. Okay.
Ìbàjẹ́ lè yí ọwọ́ aago. Má dá ìfẹ́ mi padà sí aago.
Nurse Ayo, kí ló dé tó stubborn báyìí? Mo sọ pé mi ò lògùn, kí ló ṣẹlẹ̀?
A ní olóògùn ẹ kókó.
Leave me alone! Is it too much?
Nurse Ayọ̀, kí ló ṣẹlẹ̀?
Alíyà ló ń bá mi lágídí, kò fẹ́ lo àwọn oògùn ẹ̀.
Ń gbọ́, kí ló dé tó fẹ́ lo oògùn ẹ̀? Kárẹ́lé tètè yànú ṣe ni kò lò ó.
Ọ̀rẹ́ yín kọ́.
Kò ṣiṣẹ́ níbí. Àmọ́ tó bá lògùn ẹ̀, má bẹ́ẹ̀ pé.
Mo máa lò, ṣùgbọ́n ọ̀rẹ́ yín gbọ́dọ̀ wá síbí báyìí o.
Mo promise ọ máa wá tó bá ti lògùn ẹ̀.
Okay, doctor.
Hallelujah. Fine girl.
Ẹ sì ń wò mí ràn tẹ́sí mọ́ pọ́mọ yóò pé méjì lọ́wọ́ mi. Ẹ dákun, ṣó ní gángangan wà ràn wá ni
Àbíbo làlẹ́ àsìkò gangan gan tiẹ̀ ti ń ṣe kì.
Àǹtí mi, kò sẹ́ni tó ń wò yín ràn. Alẹ́ àwọn ṣo ní gángan gan. Alẹ́ ò ní gángan gan, àǹtí mi.
Kí ló wá ní?
Ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó. Ẹni tó wà tọkọ ẹ̀ ní accident, tó wà lọ́sípítù, tọkọ ẹ̀ ń gbóúnjẹ wá fún, tán jọ ń sọ̀rọ̀, tó wáyá tó ń sọ fún yín pé òkú ló ń gbóúnjẹ wá fún, pọkọ ẹ̀ ti kú níjọ́ tán ti gbé wọn wá sọ́sípítù. Kò sọ́gbọ́n.
Òótọ́ ló sọ, àmọ́ ilé pọ̀, ó pọ̀ fọmọ yìí.
Àǹtí mi, ẹ fọkàn yín balẹ̀. Alẹ́ ò ní gángan gan. Àdúrà ní ká máa gbà fún Àlíyà. Dr. Ọlájúwọ̀n dẹ̀ ti ní ká fi ọkàn wa balẹ̀. Ó ní nǹkan tó ń ṣe, ó ní fúngbà díẹ̀ lásán ni. Ó nára Àlíyà máa tó yá.
A dúpẹ́ o.
Tára Àlíyà bá wá yá tán sìn, ṣé tí yín lẹ tún fẹ́ ká máa gbọ́n ni? Wọ́n ní ẹ jẹun. Àǹtí mi, ẹ jẹun. Ẹ ṣe jẹ́ ajé àṣe sùúrù ká máa gbàdúrà ó kéde fọkàn yín balẹ̀. Ara Àlíyà máa yá.
Àmín o.
Àdúrà nìkan la nídò. A nídìí gbogbo tẹ́ ń ṣe yìí o.
Mo kún gbàdúrà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọlọ́run gbàdúrà mi ni o.
Ṣe ti gbọ́ kẹ́ jẹun ṣẹ́ gbọ́. Nǹkan kan ò ní ṣàlíyà.
Àmín o.
Àní rógun gángangan.
Àmín o.
Kò sọ́gbọ́n ọkọ lára èèyàn.
Àwọn antenatal items ta kó fún woman.
Good morning.
Good morning. Good morning, doctor.
Ah, báwo ni?
Adúpẹ́, doctor.
Mo rí mọ́tò Dr. Lájúwọ̀n ta. Ṣọ́ wà ń bí ni?
Bẹ́ẹ̀ ni, doctor, wọ́n wà níbí báyìí.
But Dr. Remilekun ti dé náà.
Wọ́n wá wo patient tó wà ní private ward ni.
Patient wà ní private ward.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, doctor.
Aliyah.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, doctor.
Ọlájúwọ̀n wá wo Aliyah.
Bẹ́ẹ̀ni.
Okay.
Kí ló tẹ̀ máa ń ṣe Dr. Rose yìí náà? Anytime tí Dr. Remilekun bá ti wà round ló máa máa click mọ́ wọn kiri.
Kò yé mi o.
A ní pé wọ́n wá wo patient, wọ́n sọ pé really really kọ́ really àti ni.
Àbílírì.
Abẹ́gì wo ẹ̀hẹ́n àwọn item ṣé kò methylated spirit bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ mo ti kó sí.
Oṣù ọ̀ omi rí bí aláǹgbá ní tó bá yá ní sí doctor àṣọ abo okú mọ́ Rose. Dr. Rose àfojú ẹrẹ́ mọ̀.
Alia, do you know that you're a very beautiful young woman with a bright future? Da, ó rẹwà, ó dùn wò, ó tutù bí ọ̀sùn gbẹ̀gẹ́ etídò. Yes, bó ṣe ń smile yẹn. Eyín ẹnu kì í ṣe ṣàlàyé tán tí ó bá rẹ́rìn, toró funfun bí ike. Ṣé orójú ẹ̀ yìí tó bá ṣe tó fi wòyàn, ó máa jẹ́ kí ọkàn fẹ́ yọ bí òrì. Ó máa dá o. Tó bá ṣe pé ó ṣeé ṣe kéèyàn ní aya láti ìgbà èwe wa, láti kékeré bí ìkókó, ìwà àlẹ́ àní ìbáyàn.
Lóòótọ́, ṣùgbọ́n.
Kò sí ṣùgbọ́n kankan, Àlíyà. Ìwọ ṣáà tètè dárayá. Dárayá kí n lè fi ọkọ̀ ìfẹ́ mi gbé ẹ débùté ayọ̀ àti ògo. Please, get well soon.
Ọlámíjùwọ̀n, ṣé mi ò rẹwà lọ́mọbìnrin tó ni? I mean, don't I look pretty enough? Huh?
Rose, ìwọ fúnra ẹ mọ̀ that you're a very beautiful woman. You are very beautiful. And what are you driving at? Má paláṣà mọ̀ fún mi, kí ni nǹkan tó fẹ́ sọ̀rọ̀ gan torí kò yé mi.
You know how much I love you. Oh, more now. I mean, I've practically been around you all this while, and yet you went for that girl, tó ń ṣe gángan.
Rose, I'll pretend I didn't hear that. Ọmọ pé nǹkan tó sọ yẹn ó against iṣẹ́ yín, ó mọ̀. Why now? Okay, this is it. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni ẹ́. Technically, you are my friend too.
Olamijuwon, I don't want to be your friend.
But you are my friend.
I don't want to be just friends with you.
That feelings tó ní yẹn, èmi ò nírú ẹ̀. I like you as my friend, so I want you to stay that way. You see that girl in there, that girl. I love her so much, and nothing can ever change that.
Nothing.
Nothing.
Olamijuwon,
Oh, nothing. See, Rose, you're beautiful and I like you as my friend. Not that. Please. No.
So nothing.
Nothing. Babe, nothing.
Olamide, can we just try?
Rose, take in. I already love that girl.
That's not a problem. All right.
All right.
Okay, take care.
Yeah, boy. Thank you. Careful, careful.
Wow.
You're welcome.
Perfect gentleman.
Guy, I go see you later. Eh?
All right now. Okay, take care.
Rose, take care.
All right now. Take care.
All right, bro.
Olajuwon.
My respect, Leo.
No problem. No problem. Awa.
All right, bro.
Very good. All right.
Ìdúró tirẹ̀ níbẹ̀rẹ̀ ẹlòmíràn fòye sí. Ṣéun torí níbẹ̀rẹ̀ ìwọ kò lè rí ìdúró ìgbà fojoojúmọ́ lù.
Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ gidi lọ́wọ́ ẹ fún akitiyan ẹ lórí ọ̀rọ̀ ayé mi. Torí pé tí ò bá kí n ṣe ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run, mi ì mọ ibi tí màá wà lénìí. Àdúrà mi ni pé Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀ nígbà kankan.
Àmín o, àmín Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ní ká dúpẹ́ gbogbo ẹ̀ fún. Òun nìkan náà ló deserve ọpẹ́. So ká dúpẹ́ fọlọ́run.
And then orí ọ̀rọ̀ tó bá mi sọ, tí mo sọ pé màmá rò, mo ti gbọ́, mo máa fẹ́.
You don't mean it. You have agreed to be my wife.
Yes.
Wow. Wow. Thank you. Thank you. Okay. A máa kọ́kọ́ ní láti celebrate now. So, where should I take you?
Ah, ṣó tó yẹn ni?
Ó jù bẹ́ẹ̀ lọ o. Tó bá mọ bọ́rọ̀ yẹn ṣe rí lọ́kàn mi, bínú mi ṣe ń dùn tó, ò ní tún béèrè question yẹn mọ́. Where?
Okay, it's your call. Anywhere of your choice.
Anywhere of my choice.
Yes.
Okay. Jẹ́ kí n lọ change aṣọ mi.
All right.
Then we can both decide ibi tá a máa lọ.
Sure.
Can I hug you now? Please.
All right.
Kò má ṣe yí padà o, kò má ṣe fà padà o.
I'll be back.
Ohun àtikọ́ àtikọ́ náà kò lè yẹ láyé. Kádàrá kò lè ta sí.
How do we go about this? I don't even know anything about cars.
I don't know either.
Ẹ ṣe fi òkúta gbá orí bátìrì.
Wow. Babe, it's working. It's fine. Baba Eshe, okay, wait, wait, wait. Let me close the bonnet. Baba Eshe, thank you very much, sir.
Elédùmarè ní ká dúpẹ́ fún.
Oh, Baba, I owe you one. Careful, darling. Baba, ṣé mo nǹkan tí bá ti dé, owó tó yẹ kí mẹkáníìkì ọkọ̀ ìgbà máa fún yín. Get in the car.
Kádàrá kò lè ta
Are you
Ẹ ṣeun
sí.
okay?
ọ̀gá.
Kò ṣe yí padà, ṣe yí
Ẹ ṣé bàbá, thank you, sir.
Ẹ ṣeun ọ̀gá.
padà, má ṣe fà padà, má ṣe fà padà. Yáde. Ohun àtikọ́ àtikọ́ náà. Àtikọ́ náà. Kádàrá kò má lè ta sí o. Ọ̀nà gbalaja fàlejò àtàtà. Ọ̀nà ìgbàgbé tí gbogbo ẹ̀dá máa.
Down, idiot. Na road safety, get down, idiot. Ṣe rò pé road safety ni? Bọ́ọ̀lù ẹ̀yà. Ìwé lè yá ẹ̀ṣá. Ọ̀yà. Sáré. Ọmọ àsì.
Wèrè yẹn Get down.
Bro, bro, I swear to God. No be me. No.
Bring them here, guys.
Shut up. Down. Down now. How many times they won't tell you?
Sorry, sorry, sir.
Àfàrò.
Omo, who be this man? Wetin happen?
Ẹ wá bàbá, ẹ respect ara yín, èmi máa fọ́ orí dànù ní òmùṣeré o.
Èèwọ̀, a kì í sómi lọ́gbẹ̀, a kì í bó rẹ̀ mọ́lẹ̀. Iná tí wọ́n bá dá fúngun ẹyẹ mi ni wọ́n fi sùn. Ẹ bá ń kó kinní ọwọ́ yín. Ó ṣeun. Lọ́jọ́ táṣẹ́ bá mú mi ní jò, lọ́jọ́ tí gèrè bá mú mi ní jò. Ọ̀yá, gbogbo yín ẹ kóra yín sọ́nà kan báyìí. Ẹ kóra yín sọ́nà kan báyìí. Ẹ kóra yín sọ́nà kan. Ọ̀yá, jókòó lẹ̀. Madamu, ẹ̀yin ẹ dìde. Ẹ dìde, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ẹ dákun, ta ló rán yín?
Wọ́n rọ̀ wá ní o.
Kí ni nǹkan tẹ́ sọ pé ẹ fẹ́ gangan?
Ẹ ṣe Sherry, ó ní arábìnrin kan tó ń yọ mí lẹ́nu, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi mú kúrò lọ́nà.
Existence ẹ̀ ń bí ẹnu fẹ́ ká suspend ẹ̀.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ó tán àbùkù.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Well, lórí yẹn ṣá, 2 million lówó ẹ̀. Ṣó yẹ?
Ẹni tó júwèé yín fún mi ní pé ẹ máa ṣe mí dáadáa. 2 million pọ̀.
Torí pa bẹ́ẹ̀ ṣe yín dáadáa náà ló jẹ́ ká sọ pé 2 million, èló lẹ fẹ́ ká gbà?
So 2 million pọ̀, ṣé wàá pa fúnra ẹ̀?
Iṣẹ́ yín ni ẹ̀yin lè máa pa. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ fún yín 1.5.
Ṣe fẹ́ gbọ́? Nọ́mà ẹ̀mí kan ẹsẹ̀ mẹ́fà, mílí mẹ́fà ni.
Well, and guys, tá a máa iṣẹ́ lórí iṣẹ́ yìí, 1.7 la máa gbà last. Torí ẹ̀ tún jẹ́ Zico gan tó tún jẹ́ kó mọ̀ mí ni. Tó bá ń jẹ́ yẹn, 2 million ní last. Tó bá dẹ̀ ready, gbogbo details nípa ẹni yẹn jẹ́ ká mọ̀, ṣó ti yẹ, so kò sọjọ́ mọ́.
So 1.7.
7.
Ọ̀dà.
So game.
Ṣé mo lè ṣe transfer àbí?
011.
Méjèèjì.
Rose.
Ẹ madamu, ẹ̀yin ò kọ́ lọ́kàn báyìí. Ẹ̀yin ẹ wọlé nú ọkọ̀. Ẹ wọlé nú ọkọ̀. Ẹ wọlé nú ọkọ̀.
Ẹ ṣé gan sir.
Kò tọ́pẹ́.
Bàbá, àwọn ọmọ tí náà rà lánàá níbikíbi tó máa ń dé.
Àmì àṣẹ.
Ẹ ṣé gan sir.
Kò tọ́pẹ́. Ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Iṣẹ́ mi ni mò ń ṣe. Elédùmarè ó dúró tì wá.
Àmín sir.
Ẹ ṣé sir. Yes sir.
Ẹ ṣé gan.
Kò tọ́pẹ́.
Yes sir.
Ẹ ṣe lè yọ̀ọ̀dà fèmí kí n máa.
Ẹ ní sọ̀rọ̀ náà. Mo ṣètò nǹkan kan fún yín. Can you get it for him now? Thanks, darling. Ẹ pẹ̀lẹ́, kú ìjókòó.
Ẹ ṣeun.
Yes sir.
Ẹ ṣeun sir.
Oh Lord, thank you. Thank you, Lord.
Ah, aunty, ṣé ẹ ti dúró pẹ́ báyìí? Bẹ́ẹ̀ ṣe pè mí náà ni mò ń bọ̀. How far? Ṣé ti bá mi wá?
Tipẹ́tipẹ́ tí yẹn bá ra kúrò, ah. Ariwo ẹkún àti Sunday wọn báyìí.
Ẹ tí ẹ ya picture àbí nǹkan kan mi ò, anyway, bóyá mo máa.
Pé ká lè post ẹ̀ sí Instagram.
Rárá.
Kẹ́ lè ní followers. Àwa ń ṣe irú ẹ̀.
Ẹ má bínú. Ẹ ṣé.
Balance mo wá gbà, half.
Okay.
Transfer, transfer, ẹ má bẹ̀rù.
Okay.
01.
Hey, Ms. Rose. Oh, you are under arrest.
For what?
For an attempted murder of Mrs. Ali Agbadibo. Hey, you have the right to an attorney, and I will advise you right here to remain silent because whatever you say here will be used against you in the court of law. So, right now, move. Hey, get up!
Àmọ̀ tẹ́lẹ̀.
You don't mess up with me.
Ayé ayé lọ,
Ìyàwó mi.
Ẹ kúrọ̀lẹ́.
Rọ̀lẹ́.
Yes, sir.
Jọ, ṣé mo bá ọkọ yín lé?
Ah, kò sí ilé o.
Mo ti ń try number ẹ̀ látàárọ̀, not reachable ló ń sọ.
Kò sí around.
Èmi àti ẹ̀ níbi tá a jọ ń lọ lálẹ́ yìí.
Oh.
Bí a kì í fi yẹn dúró dè díẹ̀ ká máa gbá bí lọ.
Ẹ ní lè dúró de because actually èmi gan jáde fúnra mi. Ẹ mọ̀, kò dẹ̀ ní bójú mi kí n fẹ́ yín nìkan sílẹ̀ nílé. Ẹ mọ̀, onílé ń jáde, kò ní dá kẹ́yìn nìkan dá wà nílé. Mi dẹ̀ létí yín mọ́lé.
Really? But
But what? Ah, ṣó lè dìgbà téèyàn bá fi gbogbo ẹnu sọ̀rọ̀? A ní mò ń jáde, onílé ń jáde, kí ni tiyín tẹ fẹ́ jókòó? Ah, ẹ má bẹ̀rẹ̀ o, ó tiẹ̀ ní nǹkan tí mo ti máa fẹ́ sọ fún yín tipẹ́. Ṣé rí ọjọ́ kíjọ́ tí ẹ bá wá mú ọkọ mi jáde lálẹ́, máa fi mú yín fọn fèrè lọ́jọ́ yẹn. Ah, ẹ mọ iye obìnrin ni. Ah, kí ló tèmi gan sọ̀rọ̀ báyìí? Ṣé ẹ mọ iye obìnrin lẹ fi wà burúkú léyàwó yín kúrò nílé? Ah, ẹ wo, ẹ wá máa lọ, mo fẹ́ tilẹ̀kùn.
Àlíyà, èmi Dr. Rẹ̀mílẹ́kún ló ń bá sọ̀rọ̀ báyìí.
Ṣé mo sọ fún yín pé ojú ń dùn mí ni? Mo mọ̀ pé ẹ̀yin ni nà ó. Ṣẹ́yìn náà fi síwájú 1,000 ni? Ah, mo fẹ́ tilẹ̀kùn.
Ah, Ọlọ́run á fàbùkù mọ́ o.
Ah, ẹ ti ń pẹ́ jù, mo fẹ́ tilẹ̀kùn jàre. Alákòóbá fẹ́ sọ mí dàbí mo ṣe dà, òun fẹ́ dúró dé dúró dé lọ síbò.
Kò yé wa, kò yé mi, ẹ̀là ọ̀rọ̀ náà kò yé gbogbo wa.
Jẹ́ mi máa fẹ́ bàjẹ́.
Wàrà lárí yẹn ń dógó èṣù bọ́ o. Oníyàlé oníyàlé gan o, oníyàlé oníyàgbòrò, oníyàlé.
Adu! Adu!
Ẹ̀là ọ̀rọ̀ yìí kò yé gbogbo wa o. Oníyàlé oníyàlé gan o, oníyàlé oníyàlé kúkú, oníyàlé oníyàlé.
Adu! Adu!
Àmọ́ ta ló yé o nígboro ayé? Àmẹ̀wá ń ṣẹlẹ̀ gángan, abẹ́rẹ́ bọ̀ lọ́wọ́ adẹ́tẹ̀ ó.
Ṣé nǹkan ti ń ṣe orí ẹ̀ ni? Ṣé òfò owó lẹ́kọ̀ọ́ sétí ni? Kí ló tó fẹ́ máa kà mí lóhùn?
Bẹ́ẹ̀ ṣe ń pè mí náà ni mò ń sáré bọ̀, mo
Bí mo ṣe pè ta ni ló ń sáré bọ̀?
Mo kú.
Orí ẹ̀ jí ni. Mo dé gbé àwọn ká mi lóhùn. Tó bóyá ń sìn ẹ̀ máa sọ pé bóyá èèyàn ń pariwo, èèyàn ń fìyà jẹ yín. Àfi kó máa kúnlẹ̀ ṣókíṣókí òṣì kiri. Ìgbà tó tiẹ̀ jìnnà sílẹ̀. Wo owó àti pépà wà lórí tébù yẹn, list àwọn kan tó máa lọ rà lọ́jà ló wà nù ẹ̀. Mi ò gbọ́dọ̀ gbọ́ pé nǹkan yẹn kan miss. Kò ń ṣe tí wọ́n máa fi fóònù lé mi kiri tí wọ́n á ní kò sí kan alternative ẹ̀ ló wà. Kọ́ etí ẹ̀ tó ń ṣiṣẹ́ sí mi. Ṣé lè tó gbálẹ̀ kọ́kọ́ kọ́ kejì kí tó dàgbà jù mí bù ẹ́? Dìde ń sìn kó máa lọ sí. Dìde!
Yes, ma.
Yé, mo kú o, mo ń bọ̀, mo fẹ́ mú nylon. Ó rí bí nǹkan tó ń fọwọ́ nù lára.
Yes, ma.
Ṣó dẹ̀ ní sọ̀rọ̀? Tó ló dúró síwájú mi sí ọkàn gbọ̀n bí ewé ojú omi, kí ló dé?
Ẹ má bínú ma. Actually, babaláàgbé tó máa ń jókòó sí some corner níwájú gate yẹn, àwọn ni wọ́n sọ pé àwọn ní appointment pẹ̀lú ẹ̀yin àti ọ̀gá pé wọ́n fẹ́ fi omi jó tó ọ̀rọ̀ pẹ̀lú yín.
Bàbá alágbe sọ pé àwọn ní appointment pẹ̀lú èmi àtọkọ mi.
Nǹkan tí wọ́n sọ fún mi ní ìta nìyẹn.
Kò dẹ̀ ń ṣe pọ́n forí gbálẹ̀. Kí ni ìpàdé ọlọ́jà àtàsínwín? Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́jà àsìnrín.
Orí ẹ̀ ti yí dànù.
Sorry ma.
Ṣé kò ń ṣe kó jẹ́ kó wọlé? Because ó gọ̀, ó lè ṣí gate fún wọn bẹ́yẹn.
Ah, madam, mo sharp sí side yẹn. Ṣẹ́gẹ̀ tí a so mo sọ fún ọkọ ẹ kò dúró sí kọ̀nàkọ̀nà pé mo fẹ́ wá sáré sọ fún yín.
Ó bẹ́tà tètè bọ́ síta ń sìn kó lọ lé wọn dànù, mi ì fẹ́ rí wọn, ọkọ mi gùn fẹ́ rí wọn, tètè máa lọ.
Ah, ọ̀gá, wọ́n rí mọ́tò yìí pé ó páàkì síta, wọ́n mọ̀ pé wà nínú ilé.
Ṣópònú ni ẹ ni? Wọ́n rí mọ́tò pé mo park mọ́tò sí, ṣé ẹ̀nà ọ̀nà ni màá park mọ́tò sí ni? Mo ní kó léèyàn lọ náà rí mọ́tò ń tà.
Mo kọ̀ rò pé ẹ má bínú.
Má lọ jọ. Tó kọ̀ ṣẹ́nu gúngún òṣì.
Mo fi ń júwe àdírẹ́sì ni.
Má ṣe bí ẹni táwọn ẹ̀ lọ. Kí ni irú bàbá yẹn? Kí ló ń wá kiri mi báyìí sìn? Ẹbí wọn dẹ̀ kọ́. Ọlájúwọ̀n ló máa ń fún wọn lówó ń gbàgbọ́. Ó ti mọ́ wọn lára. Bí ẹni kan ṣiṣẹ́ owó sí bí àbí. Mo dẹ̀ tiẹ̀ máa lọ báyìí. Ọ̀rọ̀ tí ẹnìkan ló dé máa ń yẹ. Mo sọ pé kó yé máa fún bàbá oníbàárà yẹn lówó. I don't like him. There's too much familiarity. Ìtorí pé ó dé máa ń fún wọn lówó almost all the time. Imagine kí ló tó máa rán gatekeeper sí wa nílé láti wá béèrè wa. What nonsense is that?
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ ẹ̀. Alíyá, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Alíyá, wípé our privileged láti rí jájẹ ò túmọ̀ sí pàjọ àwọn èèyàn yòókù lọ. Àti bàbá yẹn náà. Ọlọ́run fi wá sáàyè tá a wà nítorí ká lè ran àwọn aláìní lọ́wọ́ nínú àwọn.
Oh, okay, that's fine. So àwọn ló fẹ́ support sí. That's okay.
Come on.
How can you even say that?
But that's what you're doing.
No, babe. No, no, no. Say, listen. Mi lè ever support ẹnì kankan láyé ju ọ lọ. I love you too much to be against you. I love you so much, and you know that. You know Dada loves you so much. Now, babe, let's go see him.
See, wo? No, definitely not you and I. Kí la fẹ́ lọ rí wọn fún?
Okay, má bínú. Ká kàn lọ mọ reason tó ń ṣe ń wá wa.
I'm not going with you.
Ah, come on, baby, you go, you go, you go.
Me lọ. What's that?
Ah, Àjọkẹ́. Ọmọ ẹ̀rín Fọlámi, ọmọ ẹ̀rín Fọláyàgì. Come on, sweetheart, please. Do that for Dada. Dada loves you, you know that.
I love you too, but
Come on. Mm-hmm. She's coming, she's coming. She knows that I love her, so see, she's coming. Come on.
ẹ tiẹ̀ ti feel at home dáadáa tí yín.
Ah,
Ẹ̀yin ti fẹ́ change station.
mo tẹ̀ tí change, mo ní kí n jókòó, kí mi tẹ owó, kí n fi yẹn relax tọ́gbọ́n máa fi dé.
Oh, okay. Ṣé station tẹ change yẹn, ó kéré nu gbogbo nǹkan. But relax yẹn is a very, very big word at this moment because mo fẹ́ jáde. Mi ò dẹ̀ lè nífẹ̀ẹ́ yín nìkan sílẹ̀ nulẹ̀.
Ah ah, àǹtí Àlìyá, ṣé ẹ mú mi ṣeré ni? Ẹ máa lọ. Ah, kẹ́ tó dé kí lẹ máa tẹ̀ jẹ, kẹ́ tó dé gbogbo ẹ máa ti bá yín sè, kí gbogbo ẹ ti wà ready, so ẹ tẹ̀ ní stress ara yín mọ́.
Ṣé oúnjẹ yẹn á máa di gbogbo gbà á jọ pé ẹ ti fẹ́ fún oúnjẹ bà mí jẹ́. So nínú kó jẹ́ pé ẹ máa máa lọ lé àbẹ máa dúró dẹ̀gbọ́n yín ta. Ẹ lè gbé chair síbi security post yẹn, there is natural breeze. Ó dẹ̀ tutù bí AC ni. So tẹ́gbọ́n yín bá ti dé, ẹ kàn jọ máa wọlé padà. But èmi fẹ́ jáde, so màá ní láti tilẹ̀kùn.
Ẹ ń lé mi jáde.
Ah ah, ìyọkọ mi, mo ṣe máa lé yín jáde? Mi ò tó lé yín jáde o, but then ẹ ní lè dúró sínú ilé. Ẹ̀yin tó jẹ́ gan ni o. Tó bá jára ta, màá ti múra tán, màá ti dẹnu ọ̀nà. Mi ò tẹ̀ ní gbogbo ẹjọ́ tí mo rẹ mi ní ìrò, màá kàn sọ ó yá ìta á dẹ̀ abọ́ta. But mi ò lè ṣe irú ẹ̀fẹ́ yín, ẹ mọ̀, family ni wá.
Tó bá kí ń ṣe mi, tó bá jára àta, ẹ kàn máa múra.
Ẹ ti ń pẹ́ lórí ẹ̀, repetition ti pọ̀ jù. A ní ẹ bọ́ ọ̀tà.
Ìgboro ayé.
Ah ah, kí ló ṣẹlẹ̀?
Àmẹ̀wá ń ṣẹlẹ̀ gángan. Abẹ́rẹ́ bọ̀ lọ́wọ́ adẹ́tẹ̀ ó dẹ́tẹ̀. Àkàrà ti dé yakayin lórí gòbè kò yé mi tó. Ẹ̀la ọ̀rọ̀ yìí kò yé wa. Ọ̀rọ̀ yìí kò yé wa. Ẹ̀la ọ̀rọ̀ yìí kò yé wa. Wàrà lárí ẹ̀ ń tókò yìí wá o.
Àti fún mi fùmẹ́rò. Kí ló ṣe yín tẹ́ ń kùn?
Kí n tún sùn. Ṣé gbọ́n nǹkan tí ìyàwó ẹ̀gbọ́n mi sọ fún mi?
Mo sì inú ilé pẹ̀lú yín, mi lè mọ̀ nǹkan tó ń sọ. Mọ̀ nǹkan tó ń sọ.
Kí ló sọ fún yín? Kí ló sọ?
Ẹ lè imagine nǹkan tó máa ń sọ fún mi wípé òun fẹ́ jáde. Wọn ò lè fèmí nìkan lẹ̀ sínú ilé, kémi bọ́ síta. Ọ̀ǹtí tẹ̀gbọ́n tèmi bá tó dé kémi lè wọnú ilé.
Wow.
Kò I don't kò yé mi.
Wow.
So kí n dúró sí ìta ètò kan fẹ́ jáde, wọn ò lè fèmí nìkan lẹ̀ sínú ilé.
Wow.
Wá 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 wá.
Wow.
Kí ló ṣe yín? Kí lẹ̀ ń wà?
Really?
Wá wá wá.
Lóòótọ́.
Ẹ ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Ṣé nǹkan tó sọ yẹn ó wá dùn yín? Àkóyẹ kó dùn yín náà. Probably torí pé ó jẹ́ pé first timer tẹ́ mọ̀ máa gbọ́.
Kò mọ́ wọn lára.
Ó ti máa wá lára. Àwa tí wà yìí ṣé kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín? Ṣé ní madam tẹ́wọ̀ yẹn ọkọ̀ máa dún wáì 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 ngbẹ̀tí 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 every minute wọ́n máa kọ̀ra ní.
Ṣé pé wàhálà lẹ̀gbọ́n mi fẹ́ sílé?
Àwọn góńgó ni wọ́n kọ wàhálà, problem no dey finish.
Ààrẹ o.
Ààrẹ o. Àwọn góńgó ni wọ́n wàhálà, wàhálà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n like trouble, wọ́n máa kọ̀ra every minute. Kọ̀ra.
Síbi àjà ilé kúkú láì ṣe Whitney Wyclef láì ṣe.
Àwọn ló kọ wàhálà náà.
Ẹ wo, ṣe rí etí, ẹ má bínú, ṣe gbọ́, ẹ má bínú. Ta lẹ́yìn ṣe níwájú madam? Ta ni yín gangan? Eh? Madam tó ń kanra mọ́ lọ́hùn lẹ́ wá sọ pé madam kanra mọ́ ikú ẹ̀kẹ́ máa complain. You are nothing but pencil in the hand of the creator tí madam gan pariwo mọ́. Ta wá ní yín?
Ó sì mí jẹ̀rẹ̀.
Wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ ẹnu gbẹ̀.
Wọ́n sọ yẹn fún yín. Wọ́n sọ yẹn mọ́.
Wọ́n sọ pé ẹ ṣojú belebele.
Wọ́n sọ pé ẹ rí pẹlẹbẹ bíi tèmi báyìí.
Pé lélẹ́dì síbi táyé kọ́ ẹ̀yìn sí wọn bú yín.
Ẹ ti ní luck náà. Luck yìí pọ̀. Ẹ jẹ́ kí n advice yín. Kó má jẹ́ pé ẹ̀yin nìkan lẹ máa dá dúró. Ẹsẹ̀ máa wá bẹ̀rẹ̀ sí ní ìròyìn. Mú nǹkan tẹ́ ẹ tún kó sẹ́sẹ̀ yìí. Everything máa máa shake. Stroke, stroke,
Baby shoe, baby shoe.
Ìyàwó yàrá yẹn ló máa ní stroke.
Mi sọ pé ẹ máa ní ẹni sùúrù, ẹ kí n pẹ́ bínú, ẹ yàtọ̀ sọ ọ̀gá.
Ọjọ́ ń kanra ni láì ṣàjẹ́ lẹ́kọ̀ọ́.
Advice lásán ni mo fẹ́ fún ẹ wẹ̀ yín. Young Palace ló ń pè ibi tẹ́ ń wẹ̀. Ṣé tí nǹkan tẹ́kọ̀ máa ṣe ni pé ẹ jẹ́ kí mi àti yín lọ náà ká lọ́jọ́ kó síbẹ̀ ọ̀dọ̀ mi, ẹ feel comfortable, ẹ feel at home, ilé lẹ́wà, a kò máa gist with gisting with gisting with gisting.
Èmi àti ẹ.
Before you know, ọ̀gá máa dé, ẹ kàn máa wọ control sí main palace ni.
Àǹtí, ẹ má bínú, nǹkan táwọn Yorùbá máa ń sọ nìyẹn pé tíyà ńlá bá gbé ní sọ́lẹ̀, kékeré máa ń gun orí ẹni. Tó bá yẹ pé màdàmú ọ̀ lè ń jáde sí, ṣé kinní burúkú rádaràda, ẹ máa sọ pé kẹ́ máa bọ̀ lọ́dọ̀ òun? Ẹ má dá lóhùn o, ó fẹ́ jẹ́ kó orú pa yín, ló fẹ́ fi gungun bá yín lẹ́ran jẹ́ ni.
Mind their speech.
Mind their speech ni kíní inú kúbúkú ló fẹ́ gbé yín lóru, ló máa bá ti yín jẹ́. Ẹ má dá lóhùn.
Mind their speech.
Lọ́nà o.
Mind their speech.
Lọ́nà o.
Ó mú kí mi ti ask wọn out. Now, o ti ń jẹ́ kó máa ní intention pé bóyá something máa ṣẹlẹ̀ láàrin èmi àti wọn, wọ́n ti ń crush on me already. Ṣé mo ask wọn out? Nǹkan tí mo ń sọ ni pé kẹ́kọ̀ọ́ relax díẹ̀, kó má ṣe yín nìkan, because bó ṣe wà, ó máa wọnú yàrá lọ. Èmi àti yín máa fomi jóró tó ọ̀rọ̀.
Àǹtí, ẹjọ́ ṣe lè súnmọ́ mi jàre. Bóyá kí n fìdí yín gúnlẹ̀ sórí táìsì, á máa tutù. Ìdí á máa wá wọnú ara.
Mi ò mọbi tí ẹ̀gbọ́n mi ti kó àwọn wèrè mọ́yàn tó ń kún mi ò mọ̀. Ẹ ṣáà kò ṣì oníranù.
Nínú oòrùn ẹ wá jókòó sí.
Ẹ kò ṣì kẹ kóra yín sàn àwọn wèrè.
Wọ́n ní ká kó sí. Wọ́n ní ká kó sí, kó sì lọ.
Ìwọ nìkan ló, ìwọ ló sọ fún mi, ìwọ ló máa kó ṣìwọ́ ọbẹ̀.
Wọn ò ní kó, wọn ní ẹ kó sì.
Ó respect ẹ ni. Yes, because Yoruba people wọ́n like kó máa fi hàn ní respect. Ó lè rí báyìí náà kí ọmọ máa lárúkọ ọmọ lórí. Ó ti get ẹ kóṣì, àǹtí ẹ kóṣì. So ìwọ nìkan ló ń bá mi because kò lè bẹ́ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Òun náà mọ̀ mí náà.
Ta ni wọ́n ń ṣe?
Òun náà mọ̀ mí dáadáa. Tí ò bá tiẹ̀ mọ̀ mí, a ti máa gbọ́ ròyìn mi from far. Tí ò bá ṣe wọ́n tó lọ cross me behind, tó bá ṣe yẹ jẹ́, ká ló lọ tẹ̀lé mi wọlé ni. Makachukwu, ó máa kàtó work báyìí.
Níwọ̀ biscuit bone.
Èmi ẹ̀kú, ìwọ náà mọ̀ mí náà. Ó mọ̀ pé mi ò slack.
Ó mọ̀ pé ajá husky àtẹkùn náà ó fara jọra. Ajá ni ẹ kó sì lọ.
Máa fún lọ slate level.
Àkókò mọ̀ bóyá.
Ó mọ̀ tó yẹ.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ owó kọ́ ló wà ńlẹ̀ yìí. Tílé yín ò bá ṣe wá mọ́ ni kẹ́ sọ. Òun ni kíyàwó yín máa lé mi kúrò nílé. Bó jẹ́ pé màámi ló wá ń kọ́, ṣé bọ́n ṣe máa lé wọn nìyẹn?
Fúnmilọ́lá, má mẹ́nu lọ bí ọ̀rọ̀ tí màmí ẹ̀. Ẹ̀ǹdí ìwọ náà kò kù. Fún mi, ó kò kù. Ó pè mí kó tó wá. Ó pè mí nìyẹn, ó ní nọ́mbà ìyàwó mi lọ́wọ́, ó pè òun náà kó fẹ́ wá sílé. Ju gbogbo ẹ lọ, ṣá má bínú, má bínú, má bá sọ̀rọ̀.
Kẹ́yà bá sọ̀rọ̀. Nítorí ọjọ́ tó bá máa bí mi inú, màá pe oríkì wọn, òní màá kì fún wọn, màá rán wọn létí bọ́n ṣe rí kẹ́ tó gbé wọn sílé bí ìyàwó.
Fún mi,
Sá.
did you just talk about my wife right now? She's my wife! She will shut your mouth! She's my wife and I love her. Nǹkan sórí ẹ ni. Fún mi, ó máa bàjẹ́ o. That's my wife you're talking about. Ìyàwó mi ló ń sọ̀rọ̀ fún mi, wàá so agbẹjẹmọ́wọ́ ẹ̀ kí n má júwe fún ẹ ibi tó yẹ kó wà. Ọ̀rẹ́ ìyàwó mi ló ń sọ bẹ́ẹ̀. Just do not say anything.
Ṣe bá bùrọ̀ yín lèmi náà? Ṣe bá bùrọ̀ yín lèmi náà?
Tó máa ń pèèyàn ní àbí fún ráìráì, ó yẹ kó ní tọ̀hún pa fún ẹ mọ́. Etí mi ti kún. Wọ́n ní ṣe ló ń kanra kiri bí ajé ilé kùkù. Kí ló dé?
Mọ́mi, so ọ̀rọ̀ wọn ni wọ́n pé lẹ pè mí wá sí bíbá ẹ̀ fún. Tó bá ṣe wù mí mo ṣe lè ṣe ilé ayé mi náà, kí ló tó ń sọ nǹkan tí ò yẹ kó máa sọ fún yín, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ẹ́n, ó rò pé o ti dàgbà débi tó tójú bọ́. Ó ti dàgbà débi pé ìyá ẹ̀ ò lè bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣo fẹ́ gbọ́? Ẹni tí ayé bá nífẹ̀ẹ́ sí, òun náà ń rí àṣìṣe rẹ̀. Wò ó, má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ sẹ́yìn sẹ́yìn sọ ẹ́ doníkanra.
Mọ́mí, ẹ jẹ́ kí n máa kanra. Ẹ jẹ́ n kanra. Ẹ tó bá sọ pé mò ń kanra kò kán anybody, kán sún kúrò fún mi. Nobody should come close to me. Kán fẹ́mi àtàwọn family mi sílẹ̀ náà.
Ẹ̀ẹ́n, ìyẹn ló jẹ́ kó máa bọ̀rẹ̀ ọkọ ẹ̀.
Oh, Ṣé ibi tẹ́ ń lọ nìyẹn? Mọ́mì, ta ló ń sọ gbogbo àwọn nǹkan báyìí fún yín? That's not even my business. Mommy, see, I want to be left alone. I want to live my life alone. I don't want to talk to anybody. I don't think it's too much. Káwọn èèyàn respect decision mi now.
Kódà kò burú o, ká pé nǹkan tẹ́ fẹ́ nu. Ó kàn jẹ́ wípé.
Ẹ wo mọ́mì, ọkàn jẹ́ pé nǹkan kan mò ń lọ jàre.
Ẹ́ wọ́n fi mí sọ́ọ̀rì ìjókòó lọ. Ah ah. Ẹ wá gbà mí. Ah, nǹkan tó ń sọ
Kò má ṣe é yí padà o, kò má ṣe é fà padà o, ohun àti kọ́ àti kọ́.
ẹ́.
Olólùfẹ́ mi, tèmi nìkan ṣoṣo, ẹni bí ọkọ mi, ìmúṣẹ àlá mi.
Ìyẹn deep. Ìyẹn deep.
Ṣé o mọ̀ pé ìwọ nìkan ló máa ń múnú mi dùn?
Àjọ ọmọ lọ́ra wa dùn ni o.
Ẹ̀mí ẹ̀ ni mo dẹ̀ fi ń mí.
Really?
Yes, baby. But I want to beg you for something.
Okay, what is it?
Mi ò fẹ́ kó fi mí sílẹ̀ rárá. I don't want you to leave me. I'm not joking.
Aliyah. Mo láyọ̀ láti sọ fún wípé èmi ò really good nínú ìwà èdè. But if there's anything I know and that I am sure of, it is the fact that I love you so much.
I love you too.
Really?
Very much.
How much?
Very much.
Very much.
Very, very much.
Òde dàbọ̀ oko kárẹ́rẹ́ o, mélòó nílé ayé, ìfẹ́ mi wá jèrè o.
Very, very much. Very much. Very, very much.
Ìfẹ́ mi o, ìfẹ́ mi o, ìfẹ́ mi o, mẹ́ta kàrí o, ẹnì kejì mi láyé. Ìfẹ́ mi o, màlẹ́yà, ìfẹ́ mi o, ìfẹ́ mi o, ìfẹ́ mi o, mẹ́ta kàrí o, ẹnì kejì mi láyé. Ìfẹ́ mi. Ṣèbí ìgbà tó bọ́ lọ́wọ́ rí lá ìlà kó.
Mo ti sọ fún times without number pé kò yé ronú. Mo wọlé, ò tiẹ̀ notice presence mi, you didn't know I came inside. What is wrong with you? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń rò náà? Look, woman, má fi ronú ṣe ra ilé ṣe sí mi lọ́rùn. Ṣàánú èmi náà. Ẹ́ ìgbà wo la tí ìmárè tó ti ń kó nǹkan tó yẹ kó sọkàn mi kó lé tó yẹn náà? Ẹ́ kí ló ṣẹlẹ̀ tó ronú? Má fi ronú ṣe ra ilé ṣe, woman. Hmm?
Akorede,
Hmm?
did you just say ìgbà wo la ti marry?
Yes, I said so.
For crying out loud, this wedding is like a year already.
Ah.
Well, ara ilé ló máa mọ̀ lámùdí. Wèrè lára tá máa pè o. Ó kàn ń sọ̀rọ̀ ó ní mò ń ronú, mò ń kárí bọnú, mo wà moody. Ṣé ó dé dìgbà tí àwọn family ẹ̀ tó bá mú ìyàwó mi wá fún ẹ? Then where do I stand?
Hey, slow down. Mú ìyàwó wá fún mi.
Of course.
Mú ìyàwó wá fún ta ni? Ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ó mọ̀ mi. You know that's not possible now. Wọn ò dá sáfẹ́ mi now, is what you know. Wọ́n mú ìyàwó wá fún mi for what? Wo ìyẹn ò kàn mí, that aside. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ ni pé mi ò fẹ́ kó o ronú mọ́. Please, fi ronú ilẹ̀, má fi ṣe ra ẹ léṣe. After all, you and I have gone to the hospital. We've done every necessary test and we are confirmed and certified okay. Àsìkò tọ́lọ́run fẹ́ ló máa Ṣọlá ẹ̀sìn. God is never late. So stop thinking this way. Eh? Ọlọ́run bá ló ṣe okay. Take for instance. Tó wá di pé èèyàn bímọ ó kú ńkọ́?
Ọlọ́run má jẹ́.
Tàbí kó jẹ́ pé ọ̀tá ẹ̀ fẹ́ bímọ gbàbẹ lọ.
Ọlọ́run má
Àkàrí pé èèyàn wá ń bí akún wárápá, ẹ̀jọ̀ àlejò ń bẹ̀ bá mi ti mọ́lé.
Ah, irú àwọn nǹkan wo ló ń sọ náà?
Eh, that is why you shouldn't think. Ọlọ́run máa wá, God is never late. Just calm down. Kí ló ṣe é now? Eh? Eh? Kí ló tẹ̀ ronú? Má ronú jọ, ṣé mi ò tó baby ni? Eh? Èmi ò tó big baby fún ẹ. Àbúrò àti máa sọ pé mummy, I want to suck. Ah ah. So mi ò funny mọ́ all of a sudden.
Babe, I'm not in the mood.
You're not in the mood for my own jokes. Mo ń crack up ní you are in the mood. Look, woman, it's either you smile willingly or I force you to smile now. Oh yeah, one, two, go. Go, no. One, smile. Two, three.
Stop.
Ginger the ginger.
Stop it.
Stop it, I like it. More like stop it.
Kí ló yẹ tí bá ṣe ẹkún báyìí?
Òye la fi ń tẹ̀pa ayé, aginjù
Ṣé ọmọ ìfún ẹlẹ́gbàá?
Stop it now.
ìfẹ́
Again.
Stop.
ìbẹ̀rù ni o.
Kí ni?
Go away.
Ìgbó ìwé kí ni?
Aginjù ìfẹ́ ìbẹ̀rù ni o.
Ó ṣáà ti pẹ́pẹ́ báyìí. Kí tún ni?
I don't want you to go now.
Aliyah Ndara. Let me go now, babe. Eh?
No.
O jẹ́ má yẹ kí n miss flight. Wọn ní funny. You know what? O promise me ní pẹ́ dé. Ṣùgbọ́n double sure.
Are you sure?
Hmm? Give and take, yẹ kí n lè jẹ́ one week lọ. You give me a bag in line.
No, week is like one year. You're making it look like it's just 2 days.
Me, don't worry, I'll come back quick, I promise. Hmm? Don't miss me too much. You should now miss you more now.
I love you.
I love you more. Kí ni ń sìn? Kí ló ṣe? O jẹ́ sọ̀rọ̀ tó ń ṣe gangan. Mo ṣáà ti fill the tank. Ó yẹ kí epo yẹn náà kó sọ́ọ̀sì rẹ̀ kí n tó dínà.
Don't worry.
Ah, babe, that one lọ báyìí. Mo máa miss flight. Jẹ́ kí n tètè máa lọ.
Yeah, go.
All right, darling. Just take care of you.
All right.
And don't disappear before I come back.
Àdá tó dojúkọ àti ìjù yẹn. Ọlọ́gbọ́n ló lè yé o. Ẹnì kejì mi láyé adé. Àní bó jẹ́ tèmi yóò dọ́dọ̀ mi omi yẹ̀dá máa mú kò ní ṣàn kọjá. Bóyá tèmi ò yóò dọ̀dọ̀ mi láyé kò máa ní kọjá.
Babe,
Yeah.
are you okay?
Akorede.
Again? Akorede again?
Yeah.
It's okay. Come here. Come. It'll be fine, okay?
Ìlú lórí àgbà kóńdó.
Love you, okay?
Ìrọ̀lẹ́ ayé. Ìdààmú wọlé bí afẹ́fẹ́. Àgóṣòfò. Ẹyẹ lọ ìyẹn ló kù.
Pè mí má. Ish, ibà. Ẹ pè mí má.
Láwọn aṣọ kan tí mo kó sórí bẹ́ẹ̀ tó wà ní nylon, lọ gbé kó lọ san wọ́n náà.
Kí n sọ aṣọ, aṣọ kí n dáná sí.
Adùn, ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni?
Bọ́, mo bá yín ronú náà ni. Mo ń wò pé ẹ lè má rántí àwọn kọ̀kọ̀kan pé kí n rán yín létí. Ok, bẹ́ ṣe dákẹ́ yẹn, ó mean pé kí n tẹ̀síwájú. Ẹ̀hẹ́n, mà, mo wò pé aṣọ yẹn instead tí a fi máa jó níná, bóyá ká lọ kó fún àwọn ọmọ aláìní ìyá, aláìní bàbá, àwọn ọmọ opó, ọmọ òrukàn, ọmọ òkú ayé, ọmọ òkú ọ̀run.
Orí ẹ ti yí dànù. Orí ẹ ti yí dànù. Kí ló kàn ẹ́? Lọ kó aṣọ tí mo ní kókó jọ.
Mo ní bóyá ẹ̀dẹ̀ máa like sábò.
Nǹkan ti ṣe ẹ́ o. Bó ṣe rí. Ọkọ mi gan fọ́nìṣà. Ó ní kí n kó aṣọ, kí n kó fún bàbá oníbàárà tó wà ń ta yẹn. Mo ṣe máa kó fún wọn. Tí bá kó fún wọn, tó bá faṣọ ṣògùn ńkọ́? Òpònú ta tó ránṣẹ́ náà, ó ní kí n lọ kó fáwọn kan sábó. Àpọ̀dà.
Yeah, sing beggy, beggy, beggy for me. Beggy, beggy, do buy your own. Come sing for mommy. Do better, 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 better. Shame. Ẹ káàbọ̀.
Tí n bá káàbọ̀ nǹkan Adùn.
Ma,
So gbogbo mú yín pariwo orúkọ ẹ kiri látàárọ̀. Ibi tó jókòó sí lélẹ̀.
ẹ má bínú.
Ó ń ṣàbíamọ. Ta ló lọ́mọ?
Ọmọ yín ni mà.
Ọmọ mi ń gbà wo? Ìgbà wo ni mo bí? Hospital wo mo bí sí? Torí ẹ bẹ̀rẹ̀ tẹ́ máa máa ṣe bí wèrè. Ó lè tọ́mọ kó tún ṣiṣẹ́ náà. Tó bá fẹ́ ṣiṣẹ́, wàá ṣiṣẹ́. Tó bá fẹ́ tọ́mọ, wàá bọ́ sílé. Abirú kí lélẹ̀? Wo wo, máa respect ọmọ kékeré kó má rò pé bóyá ìyá àjẹkọ̀ ni mí. Tó bá fi máa di ọ̀la tí n bá bá ìwà àtọmọ ìbí, ilé ló ti máa lọ parí ìyókù. Ah ah, àbí ìranu olé ló wọ́n bá mi sọ pé ọmọ yín ni.
Ẹ má bínú.
Kó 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 bóyá iṣẹ́ bọ́ta kó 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 ọmọ lọ.
Smile, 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 smile for mommy. Oh, smile for you.
Àbí wèrè lélẹ̀ ni? Bọ́ síta jọ.
Say bye. Say bye bye, mommy. That's how she do. No, she's not angry. Don't think she's angry.
Ṣé ń róní sọ lẹ́nu o? Tó bá yá ń sìn wá níyàwó ọ̀gá kan máa ń kanra. Ọmọ ló mú wálé ní tó bá dọ̀là ọmọ ọkọ̀ wá. Tó bá dọ̀tún lákòókò gbogbo ẹbí wọn wá. Adùn!
Madam, ẹ má bínú àárọ̀ mọ́. Ara ọmọ mi ni ò yá ni wọ́n wá bá mi gbé wá pé bóyá tó bá tún gba òru ara mi, ara ẹ̀ tún máa balẹ̀ díẹ̀ sí i. Ìgbà tí ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ rí ọmọ, wọ́n ti wá gbé padà, mo ti ní kán wá gbé, wọ́n dẹ̀ ti gbé lọ mà.
Kí ló tún wá ṣẹlẹ̀? Ara ọmọ òyà wọn ti gbé lọ. Ṣó fẹ́ lọ bá ń lé ni àbí kí ni?
Rárá mà.
Kí ló wá dé?
Nǹkan tí ó tiẹ̀ wá ṣẹlẹ̀ ni pé mo nílò ìrànlọ́wọ́ yín ni mà. Bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀ náà pé ara ọmọ mi ò yá. Ìgbà tí wọ́n dẹ̀ wá gbé lọ́dọ̀ mi, hospital ni wọ́n gbé lọ. So ìgbà tí wọ́n ṣáà dé hospital, doctor ní pé ká wá 100,000 wá. Nínú 100,000 a dẹ̀ ti rí 20,000. Mo wá ní pé Ọlọ́run á máa bùkún yín. Ẹ máa máa ríran lọ́wọ́ Olúwa. Ajé ò ní sọ̀kan gbòógì á fi lé yín ṣe ibùgbé. Ọlọ́run á máa jẹ́ kẹ́yìn náà rá láàánú.
Adùn, ṣó ṣíṣe owó sí mi lọ́wọ́ ni? Ṣé ìran mi jẹ̀ràn ẹ lówó rí ni?
Rárá o.
Ṣé mi bàbá ọmọ ẹ ni? Ṣé bọ́mọ ẹ ní bàbá? Ẹ kí wàá ń tèmi tó ń ní lára?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, ó ní bàbá. Kẹ́dẹ̀ máa wo bàbá ẹ̀ náà gbìyànjú gan-an. Ilé tó gbá síta gbá gbogbo náà ni ó fi rí 20,000 tó fi kú 80,000 pé nǹkan tẹ́ bá lè ṣe fún mi.
Èrò Ọlọ́run. Ṣé Ọlọ́run tó pèsè 20,000 fún ṣọ́lọ́run yẹn ti kú ni?
Ó wà lórí.
Ẹ kó lọ takú tọ́lọ́run lọ́rùn àbí kó kú sọ́lọ́run lọ́rùn kẹ́ lè rí 80,000 tó kù. Tọ́rọ́ tó ń yọ mi ò ní. Ṣó gbọ́?
Ọlọ́run ní ṣe yín bẹ́ẹ̀ mà.
Jọ dìde níwájú mi. Tó bá pẹ́ kó tó dìde kúrò níwájú mi tí n bá róòlù fọ̀tí sí ẹnu ẹ̀ gbogbo eyín ìfárí ayọ̀ sí mi lọ́wọ́. Dìde níwájú mi jọ.
Ẹ jọ̀ọ́ máa iná màá.
Yé! Ṣọ́rọ̀ mọ́ ìsí mi ni.
All right.
Ẹ dákun, ẹ má bínú màdàmú, ẹ má bínú. Elédùmarè ò ní jẹ́ kó wá ayé ọ̀tẹ̀ yín.
Àmín, àmín.
Àkíyèsí kan mo fẹ́ pè yín sí. Bẹ́ẹ̀ bá fẹ́ jẹun lẹ́nu lọ́ọ́lọ́ yìí, ẹ dákun, ẹ rí i wípé fúnra ara yín lẹ̀ ń ṣètò oúnjẹ yín. Kò yé yín. Bí ẹ bá fẹ́ jẹun, ẹ rí i pé ẹ̀yin lẹ sè é.
Èmi fúnra mi.
Tẹ́ ẹ bá wá sè tán, ẹ má gbé lẹ̀ pé nígbà mo sè tán mo sáré lọ ṣe nǹkan kan. Ẹ bù ú lẹ́sẹ̀ kan náà. Ẹ sì má fààyè kéèyàn bá yín bù ú lẹ̀. Bẹ́ẹ̀ bá ti bu oúnjẹ yín tán, fúnra yín náà ni ẹ jẹ nǹkan yín. Ẹ má fi àǹfààní lẹ̀ kí ẹnikẹ́ni ó bá yín dá sọ́rọ̀ oúnjẹ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ ṣọ́ jíjẹ yín, ẹ ṣọ́ mímu yín. Elédùmarè ò ní jẹ́ kí wọ́n ti bí oúnjẹ mú yín.
Àmín sá.
Ẹ àkíyèsí yìí ni mo ní kí n pè yín sí. Ẹ má bínú pé mo yọnu sọ̀rọ̀ tí.
Ah, rárá. Rárá sá, mi ń bínú.
Ẹ ṣeun, mo dúpẹ́. Elédùmarè ó bá mi dúró tì yín.
Àmín, àmín, àmín.
Nǹkan ò ní ṣe yín. Ẹ ṣeun.
Ṣé mo lè máa lọ?
Ẹ mo dúpẹ́.
Ẹ ṣé sá.
Ẹ̀yin èyí ṣe èèyàn bẹ́ẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Bọ́lá ṣe máa ń kó ìrìn ò máa jù báyìí lọ. Adùn. Adùn. Adùn fẹ́ poison mi. Kí n mo ṣe fàdùn? Torí mo máa ń bádùn wí. Ẹ̀dẹ̀ máa wò ó. Kó ń ṣe pé bóyá mo máa ń pariwo mọ́ ọ. Bó ti ṣe pé ọjọ́ mi bí ìkó bí ìfọ̀tí. Ṣé bí kórìí ẹ̀ lè straight ni? Ṣé tá a bá wá ń jà ṣé bí ká kú ni? Ẹ jọ̀ọ́, ṣé tí bá wá kú bá Adùn àwa fi ọkọ mi, Ọlọ́run máa jẹ. Bàbá yẹn, mo ní láti lọ dúpẹ́ lọ́wọ́ wọn.
N ò ṣèkà láyé, n ò ní ṣèkà lọ́run, n ò ní ṣèbàjẹ́ ọmọ làkejì. Máa ṣe rere láyé mi, máa ṣe rere, máa ṣe rere láyé mi, máa ṣe rere. Báyé ń gbógun ẹ ṣá máa hùwà re o. Báyé ń ṣèkà ẹ ṣá máa hùwà re.
Ládì, dúró. Dúró, dúró.
Àbọ̀ á fàbọ̀ fúnníṣẹ́.
Ẹ rọra sá. Ẹ ká.
Ah, màdàmú, ẹ káàbọ̀.
Yes sir. Ṣé wàá okay?
Àdúpẹ́ fọlọ́run.
Yes sir. Ládì, gbà kó lọ kó fún ọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ah, màdàmú. Ah,
Ah, rárá, ẹ má ṣe ìyọnu, ẹ jókòó, ẹ jókòó.
Èyí ọ̀wá pọ̀ báyìí. Ẹ kú gbogbo ìgbà mi o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Kò tọ́pẹ́ sá, kò tọ́pẹ́ sá.
Ẹ ṣeun, ẹ jẹ́ n dúpẹ́.
Yes sir, kò tọ́pẹ́, ẹ jókòó yín padà. Yes sir.
Ẹ ṣeun, ẹ jẹ́.
Àbí ṣé fi omi tútù?
Ara mi sì wà dáadáa báyìí ná.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ara mi sì balẹ̀ báyìí ná. Ẹ ṣeun o.
Yes sir.
Ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò.
Àmín, àmín,
Àpò sásámùrà ìgbẹ́.
àmín,
Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
àmín, àmín. All right sir, kò tọ́pẹ́ sá.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o. On their behalf.
Àpò sásámùrà ìgbẹ́ o.
On their behalf, mo dúpẹ́ o.
Ẹ ṣeun o.
Afa.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Kò yọ nǹkan kan.
Ẹ ṣeun o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Sùwọ́sùwọ́ bí.
Ẹ ṣeun o.
Afa.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Sásàmùrà ìgbẹ́, àpò yín ò ní gbẹ o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Yes ma, yes ma.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Afa guy.
Ẹ má ṣe bá wọn wí o.
Afa.
Fine bara dísẹ́mbàrà ni.
Ọ̀rẹ́ mi ó sojú nù náà, afa náà. Anything at all.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣeun o.
Anything na.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Nice one. Wàá tún padà wá ṣó gbọ́. Ó lẹ̀ jù fún mi náà.
Mo dúpẹ́ o. Kéèké lọ̀kánjú àti bá wọn là. Ẹ sọra yín di bàbá ọ̀gá.
Babe, ti gbàgbé kí n gist ẹ. Níbi tí mo ti lọ ṣiṣẹ́ last trip mi, máa kàn bẹ̀. Ló bá ní mo jọ ẹnìkan táwọn jọ lọ secondary school. Mo ní èmi. Ojú ọ̀tí ẹ̀fà kò ring a bell rárá. Guess ibi tó lóun ti lọ secondary school. Kò tí ẹ guess. Babe. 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 Babe, I was talking to you.
You are not talking to me.
Why are you being moody now? Kí ló ṣe ẹ̀yà yìí? Kí ló ṣe ìyàwó? What is wrong with you? Ọ̀dà ṣé mo tún ti ṣe ẹ́? Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi, I will love you forever.
Stop it. You do this all the time. Tó bá ti mọ̀ pé ó ti ṣẹ̀tàn, ó máa máa kọrin kiri.
Yeah.
Come to think of it, you've not been around. Ó wà on a trip láti joy. Ó tún dé látànà. You didn't touch me, you didn't do nothing. Ó bọ́ síbẹ̀ yẹn, ó ń tẹ laptop látàárọ̀.
Má bínú, ìyàwó ẹ̀, má bínú, I'm sorry.
Go back to your laptop. Fi mí sílẹ̀ jọ̀ọ́. Hello.
Gbogbo tí mo dẹ̀ ń ṣe, tí mo lọ, tí mo bọ̀, nítorí àtijẹ àti mo wá torí wa náà ni o. Torí tiẹ̀ náà mo yẹn sáré kiri, wọ́n ló ń jẹ́ ìtọ́jú náà.
I'm not disputing that fact, but then you have to learn how to balance it. O kàn jókòó síbẹ̀ yẹn, ó ń tẹ fóònù, ó ń tẹ fóònù, ó tún sún èmi o. Àbí laptop ló dẹ̀ tí ẹ̀ ń tẹ́, má jẹ́ ń ṣe sọ.
Okay. Okay, henceforth there will be a change, ṣùgbọ́n. But nǹkan ẹ̀yọ̀kan mo dì mú wọn tó sọ ní mi ò fọwọ́ kàn ẹ́.
Did you touch me?
How? Touching, pẹ̀lú touching gbọ̀ngàn ló fẹ́. Soft touch or hard touch? How do you want the touching?
Soft.
How do you want the touching?
Soft.
Soft.
Don't go back to that laptop.
I'm not. Laptop gangan wà mí tí mo fẹ́ tẹ̀. Get out.
Kọ́gbọ́n o.
I want to cause panic here.
Òye la fi ń tẹ̀pa ayé, aginjù ìfẹ́ ìbẹ̀rù ni o.
Ká tí kò jẹ́
Aginjù ìfẹ́.
nígbà òjò, nígbà ẹ̀rùn, mo máa bá ẹ lọ. Ṣé o mú kọ́ dáadáa? Ó ní verses ọ̀, kò jẹ́ nǹkan ọkọ̀ chorus yẹn kó perfect now.
Okay.
Àyànfẹ́ mi, adúmáadán, ìwọ lèjìká tí kò jẹ́ kẹ̀wù mi bọ́. Nígbà òjò, nígbà ẹ̀rùn, àtàmátà nǹkan màá tún fẹ́.
Okay, now, if you are going to have a remix of this song, ta ló máa feature sórí ẹ̀?
Yeah. Zazu ni. Portable ni.
Are you serious?
Okay, máa gbọ́, wọ́n bá yín máa sọ yẹn o. Àyànfẹ́ mi, adúmáadán, ìwọ lèjìká tí kò jẹ́ kẹ̀wù mi bọ́. Nígbà òjò, nígbà ẹ̀rùn, mo máa bá ẹ lọ. Kálá, má ṣe transfer o. Díjú, rànjú, gbójú.
Stop, Joe. It's okay. Alákòrédé again. Kí ló ń ṣẹlẹ̀?
Ó ṣe jẹ́ pé gbogbo ọjọ́ tí má ti gbọ́ orin lẹ́nu bàbá ẹ̀ ní máa rántí Akóredé. Ìgbà míì màá tún máa ríra mi pẹ̀lú ọkùnrin mi tó ń kọrin. Why? What's happening with me? Akóredé.
Ládi. Ládi. Ah, ibo ló gbà lọ́nà òrùn burúkú yìí? Ládi.
Madam, madam. Mo gbogbo ẹ pẹ̀lú Adi ní ìsìn.
Ibo ló wà?
Actually, ó sọ pé òun fẹ́ ra nǹkan ní ìta kò dé jẹ́ few minutes ago ló bọ́ta náà.
Ah, ó ya wèrè ni.
Ṣé Ládi?
Ìwọ fúnra ẹ ṣó ya wèrè ni? Ládi bọ́ síta láì gba permission lọ́wọ́ mi. Ó dẹ̀ ṣí gate fún, jẹ́ kó bọ́ síta.
Ó sọ fún mi kó tó lọ.
Ó sọ fún ẹ kó tó lọ? Ta ni ìwọ tó ń ṣí gate fún? Ta ni ìwọ tó ń sọ fún kó tó lọ? Ìwọ lọ̀gá ni? Ṣé mo pé bí wọ́n ṣe máa ṣe tọkọ mi ò bá ti sí lélẹ̀, ẹ máa ṣe wèrè. Ìwọ ń rìn lọ, òun á rìn lọ.
Ẹ má bínú mà.
Ó rẹ́ gbà lọ́wọ́ mi. Àbí mo yọ kòbókò sí ẹ tó ní kí n má bínú? Kó sì dánijọ́.
Nsogbu adịrọ. Ẹ má bínú mà.
Àmọ́ ọmọ tí sìn ní o, àmọ́ ọmọ tí sìn ní. Bó bí kan sí Sókótó, jọ̀wọ́ bí kan sí Lùkánò, tọ́ra àmọ́ ọmọ tí sìn ní. Àyànfẹ́ mi, àdúmáàdán, ìwọ lèjìká tí yóò jẹ́ kẹ̀wù mi bọ́ nígbà òjò nígbà. Ah, madam.
Yes, sir.
Ẹ rọra mà.
Yes, sir.
Bàbá ńkọ́?
Wọ́n wà, wọ́n sí around báyìí. Mo ń wò pé oòrùn yìí ti pọ̀ jù fún bí tẹ́ jókòó sí, àbí?
Ah, ẹ ṣe olóòótọ́ pọ̀, ṣùgbọ́n èmi náà ṣe ń rò pé bóyá kí n wá páálí kan kí n tiẹ̀ fi gáàrú orí o.
Tẹ́ bá mind, mo ń wò bóyá kẹ́ máa bọ̀ nílé, ẹ mọ̀ atẹ́gùn wà nílé, ẹ tiẹ̀ máa lè kúrò ní oòrùn yìí.
Ìyá, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́, màdámù. Elédùà ó nífẹ̀ẹ́ yín náà o.
Àmín, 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 àmín sá.
Ah, ẹ ṣeun. Kò ní sẹ̀yìn lẹ́yìn náà lẹ́yìn nìkan o.
Ẹ mọ̀ pé ẹni yìí ní.
Dúpẹ́ o, ìjọ ní fi yín lẹ̀.
Gbé fún, gbé fún, gbé fún, gbé fún. Àfọ ọmọ pẹ́.
Hello? Hello, Jìrá fà náà. Mo ti message ẹ tẹ́lẹ̀, ò rí, torí ẹ̀ mo sáré pè ẹ́. Ẹ mo fẹ́ gbé òkú kan kúrò ní hospital sin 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 sin, torí ẹ̀ mo ní kẹ́ get ready.
Ẹ̀ẹ́n. O serious? Nbo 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 ló máa gbà?
Exactly, so ọ̀nà Arígbábuwó road yẹn ni máa gbà.
Ẹ test ẹ sí mi, test ibi tó máa gbà sí mi, kò sí wàhálà, má worry, kò sí wàhálà. Ẹ kò sí wàhálà, kò ṣe, kò sí wàhálà.
All right, all right, all right. Ẹ tètè, ẹ tètè o, máa tó kúrò lọ́sípítù, èmi máa wa mọ́tò yẹn. All right, all right, all right.
Gbé kọ́, gbé kọ́, ẹ̀hẹ́n. Àfọ iṣẹ́ ti wà nílẹ̀ o. Gbé fún ti gbéṣẹ́ kan wá báyìí, ti gbéṣẹ́ wá báyìí, ká pàdé ní tarmac. Ẹ nísinsìnyí, yá yá yá. O ṣe.
Ẹ̀yin guys, ọjọ́ ti lọ now. Ẹ jẹ́ á tètè lọ run level yìí. Past 9 la wà yìí now.
Incredible, tó ń sùn ni. Máa ní sùúrù o, máa farabalẹ̀ o. Ah, èmi tí mo sọ pé kó jẹ́ ká dalẹ̀ ká tó lọ síbẹ̀ yẹn, ká tó gbókùú yẹn lọ. Ṣé mi mọ nǹkan tí mò ń ṣe ni? Ah, ṣé o mọ̀ pé gbòòrò gbòòrò ni? Ojú tàwọn akẹ́tẹ̀ gbọ́dọ̀ gbòòrò ká tó wọ̀ gbòòrò lọ.
Of course.
See, I no go lie you, òótọ́ ní nǹkan tí kébì ń sọ. Ibi tá à ń lọ yẹn, a lè fojú bọ̀rọ̀ wọ bẹ̀, so a gbọ́dọ̀ wà ọ̀rẹ́ ká tó di pa lọ bẹ̀, you get.
Ẹ tó bá rí bẹ́ẹ̀ gbà ẹ́, gbà tá ti mọ̀ pé ìlú àwọn kan ló là ń wọ̀ lọ.
Ká travailler.
Ẹ jẹ́ ká ṣe kí ni? Ká zẹ̀, ká tó ṣe kí ni? Ká tó move on.
Ọmọ ìyá mi ó ṣe ń sọ̀rọ̀ nìyẹn, ó yẹn nìyẹn, kò yí ẹ.
Ẹ mọ̀ pé mi,
Ẹ jẹ́ ká kọ́kọ́ gbéra wa tàbáyé. Ẹ gbọ́, ẹ wà ókè.
èmi ti zẹ̀.
Àní wọ́n tiẹ̀ tẹ́sí bá kọjá wọn lọ́nà ọ̀run straight.
Sọ, sọ.
Last command ni o. Ìyá aláyé yàn.
Mo ti zẹ̀, ẹ má jẹ́ kí tún zẹ̀zẹ̀ kú zẹ̀.
Incredible tí wà pa ẹjọ́ tí ẹmu tí lọ, ẹmu tí, ẹmu tí, ẹmu tí àti ẹ̀jẹ̀ à ń bó káàdì ni nà á.
Ah, ẹ ó yá now, no be today. No be today now.
Wọ́n ti lọ, ọmọ ìyá mi.
God no go shame us. If God go shame us, God go tell us. Ah.
Get down.
Alaye, òkú tó wà ní mọ́tò yẹn la wá gbé. Tó bá dẹ̀ fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò, bẹ́ẹ̀ kò cooperate. Ẹ máa gbé bọ̀. Movement, guys, movement, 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 movement.
Ìrònú dorí àgbà kodò. Ìrọ̀lẹ́ ayé. Ìdààmú wọlé bí afẹ́fẹ́. Àgó ṣòfò. Ẹyẹ lọ ìyẹ́ ló kù. Omijé ṣòroṣòro lójú kòró. Kò já gbádùn òbí tó kò. Kò já gbádùn òbí tó kò. Kòkòrò kò já gbádùn òbí tó kò.
Dúró! Òkú tí ń kú ṣáájú kókò tó kú. Àrùwẹ́ tí ń sì ṣáájú kárùwẹ̀ tó sẹ̀. Mọ̀fúnmọ̀fún mìrìgìdì. Adébálágbà fún pákí oró bálẹ́lẹ́ bá lé alágbà fún pákí oró. Ń bọ̀ lọ́lọ́.
Mo ń wá ìyàwó mi ni. Mo tiẹ̀ mọ̀, mo ṣàkọrí pé afẹ́fẹ́ ń gbé mi káàkiri. Bàbá ẹ̀dẹ̀jọ́, ẹ ṣe mí lóore kan. Ẹ mú mi lọ síbi tí ìyàwó mi wà, jẹ́ kí n fojú kan ìyàwó mi, ẹ jọ̀ọ́.
Ayé o! Tó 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 àkámọ́ra. Ayé ọmọ ayé èèyàn ọmọ èèyàn ní bẹ́ẹ̀ni ètò kà lọ́wọ́ ọmọ aráyé lewé tí ń rọ. Ó ti dòkú. Òkú ni ọ́ lóòótọ́ láfẹ́fẹ́ ń gbé ọrìn ayé lọ́pa kádàrá rẹ̀ dá. Àsìkò rí òtí tó ọkàn ṣe kò ń gé aburú ni. Kí mú ọ lọ bí ìyàwó rẹ wà, ọ fẹ́ rí i. Ọ wá lè rí i. Ọ̀nà tó gbà rí ni pé ibi tó kùtù rẹ wà àfi kájọ débẹ̀
Ìbàjẹ́ lè yí ọwọ́ aago.
tó.
Má dá ìfẹ́ mi padà sí agbo. Sí agbo kó máa bá mi gbé lọ. Ìmọ̀ ìdá lè ya.
Incredible. Ah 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 ah, kò dáa náà, kò dáa. Ah ah, nǹkan tó dáa ò dáa o. Láti bí ìjẹrin mo ti ń pin nọ́mbà gbogbo yín, kò sí ìtò lọ́nu gbogbo ẹ̀. Kò dáa, ẹ̀yin náà ò ti ẹ̀ reach mi. Kò dáa náà. Ah ah.
Tó ṣẹlẹ̀ bíi ti báwo? Ṣé bó ṣe gbéṣẹ́ fún wa leléyìí ni? Ó rí mi báyìí, àwa ìtẹ́yìn èèyàn máa ń ṣe bí eléyìí náà. Ó rí mi bí eléyìí, ò tẹ̀lé bèrè pé kí ló ń ṣẹlẹ̀.
Incredible. Ah, èmi rò bóyá abẹ máa ń ṣe drama yín yẹn tẹ́ bá fẹ́ disguise àwọn ọlọ́pàá ni mi mọ̀ pé real life ni.
Àdrámà báwo?
Kí ló ṣẹlẹ̀ gbogbo? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ bá ṣe ṣiṣẹ́ ẹ̀ tán báyìí, bá ṣe ń lọ, àná mi kò tẹ̀ yé mi, I no even understand. Accident yẹn ṣẹlẹ̀, èmi gan blank out ni. Àwọn guys mi méjì ni mo lose now. Àwọn tájọ lọ ṣe operation yẹn, wọ́n lose ẹ̀mí wọn sí now.
Èèyàn méjì ti kú.
Of course.
Ah.
Ah, o dẹ̀ dé bíbá yìí, o ń para, you no good like that now.
Ẹ má bínú ọ̀rẹ́ mi, má bínú. Ẹ so òkú ńkọ́?
Òkú.
Ẹ
Òkú.
òkú ńkọ́?
Òkú ti kú again, ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ ni?
Òkú tuntun kú.
Òkú tún ti kú. Ọmọ, mo ní mo lose àwọn boys mi méjì, òun béèrè òkú. Ah, àwọn tó ti kú gan tẹ́lẹ̀, wọ́n tún ti dòkú, wọ́n á ń béèrè òkú tó ti kú. Kí ló kí irú question wo nìyẹn?
Òkú ò gbọ́dọ̀ kú. Òkú ò tún gbọ́dọ̀ kú náà. Òkú ò gbọ́dọ̀ kú.
Ọmọ, I no even understand the job wey you carry give us. Kò yé mi, kò ṣẹlẹ̀ rí. Ọlọ́run ló yé mi gan na, you no see me.
Ah. So àwọn méjì ti kú báyìí, òkú tuntun kú.
Ah, you come dey. Òkú ti kú.
Ìpínlẹ̀ wà láyé báyìí.
Ah, ọmọ Grace ni o.
Olúwa ṣeun, Ọlọ́run ló ní kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta má kú. Ẹ nǹkan tí mo ṣe ń pè láti jẹrin yẹn ni pé account number mi tẹ ní tẹ́lẹ̀ yẹn, mo ń lò mọ́, mo fẹ́ change ẹ̀, mo fẹ́ lo the other one tí mo ṣe ìgbà ń sìn. So ẹ jẹ́ kí n fún yín nọ́mbà yẹn once.
21.
Nọ́mbà o?
Account number ni.
Ṣé gbogbo ọ̀rọ̀ tí mo sọ látàárọ̀ yìí, ṣé you think say na story? Mo lose the boys mi méjì lórí iṣẹ́ tó gbé fún mi. Ah, ọmọ.
Ẹ̀yin ọkàn mi, mo ti gbókùú fún yín. Kí ló kémi àti you lose your boys méjì?
Ó yẹ kó lọ join òkú ni.
Ta ni ẹ?
You.
Èmi?
Yeah. Ọmọ ó jọ ó worry.
Bọ̀kọ́dá o, bí pé búlì lélẹ́yìí o, mo gbé o.
Kò má ṣe yí padà o.
Mo gbé o.
Kò má ṣe fà padà o.
Mo gbé nǹkan fún yín o, tó yẹ kẹ́ fi yẹ kẹ́ ṣe tán, mo gbé nǹkan fún yín, I gave you something.
Ayé ọmọ ayé èèyàn ọmọ èèyàn èèyàn abìdí yàn yàn. Ó kọ̀ rẹ ti jẹ́. Akóredé lọ jẹ́. Ṣé wọn náà ti rí òkùtù rẹ báyìí? Ò ń wò ó, èyí tó fi wà nípò òkú nù o. Akóredé, wò mí, ọ wà padà sínú òkùtù rẹ. Ṣé dèmí yọ? Ọ padà sínú òkùtù yìí.
Bàbá, mi ì mọ bí mo ṣe máa padà. Báwo mo ṣe máa padà sínú ara mi?
Ìwọ farabalẹ̀, ọ padà síbẹ̀ báyìí, ṣùgbọ́n bọ́ bá padà abẹ́ iṣẹ́ tó jẹ́rè o, bó ṣe rìn rè o. Sórí torí tí o bá padà sínú òkùtù yìí, o lè dá láàyè mọ́. Àbọ̀ ọ̀fẹ́ dá láàyè.
Mo fẹ́
Ọ̀fẹ́ padà sóde ayé.
padà.
Torí tó bá ti padà sínú òkùtù rẹ yìí, ìyàwó rẹ tó fẹ́ rí, àǹfààní ni ó jẹ́ fún ọ láti rí. Ṣùgbọ́n mo fẹ́ kó yé ọ wípé ìfẹ́ rẹ ti kúrò lọ́kàn ìyàwó rẹ o.
Aliyah.
Àlẹ́ àtọ̀ ọ̀dà kan, ìfẹ́ rẹ ti kúrò ńbẹ̀. Sọ́wọ́n tó bá ti bọ́ sínú òkùtù yìí báyìí, àwọ̀ aláwọ̀ ló bá dọ́dọ̀ rẹ̀ padà. Tó bá ti báwọ̀ aláwọ̀ dọ́dọ̀ rẹ̀, àṣẹṣẹ pé ọ wàá dúró tì í tó jẹ́ pé ìfẹ́ ń ó fi padà. Tífẹ́ ń bá ti padà, tẹ́ bá fi jọjọ fọwọ́ kanra yín pẹ́rẹ́, ọ̀dọ̀ mi lẹ́tù padà sí. Ẹ padà sóde ayé nu.
Tí n bá ṣáà ti wọnú ara mi tí mo dẹ̀ lu àwọ̀ aláwọ̀, màá rí ìyàwó mi.
Afẹ́fẹ́ tí ń gbé orí ó gbé ọwọ́ inú òkùtù rẹ báyìí. Bó ṣe jẹ́ nu.
Akóredé.
Má fọwọ́ kàn.
Abafẹ́ jẹ́ kó fọwọ́ kàn mí.
Rárá rárá rárá. Òkú ti kú ṣáájú kókù tó kú. Òkú kú òkú dégún. Ọkùnrin gidigba ló ti múra ń wọlé lọ. Ìwọ ti dòkú alààyè lóhùn. Ẹ kò lè yé ọ. Fara rẹ balẹ̀.
Ẹ ní pé tá a bá ríra, I mean, àtijọ́ wa.
Ẹ pé ọ dàlàyé. Òótọ́ ni mo sọ bẹ́ẹ̀ fún ọ wípé tó o bá ti rí tẹ́ fọwọ́ kanra yín, alààyè lọ́dà. Ó lè dàlàyé kankan, mo parọ́ fún ọ ni.
Ẹ bọ̀ why tẹ fi parọ́? Ẹ why tẹ parọ́ fún mi?
Ẹ gbọ́.
Ẹ kí ló tẹ parọ́ fún mi náà? Why tẹ máa fi parọ́ fún mi?
Ipa ló pánú rẹ mọ́. Òkú kú òkú dégún. Ọkùnrin gidigba ló ti múra wọlé lọ. Olódùmarè nìkan ló ní kápá lórí kéèyàn padà dálàyè tó bá ti dòkú. Padà kọ́ lọ rẹ fọwọ́ rọ́ọ̀kì gbàgbé. Padà.
Akóredé. Akóredé.
Wà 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 má lọ bì kankan, má jẹ́ àyà rẹ ọjà. Ní tí ò yí ọ ni mo fẹ́ kó yí ọ. Sórí gbogbo àwọn òkú tó ti kú, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n wà ní kọ̀rọ̀ ayé. Bí Kóredé ọkọ rẹ̀ yìí ṣe wà ní kọ̀rọ̀ ayé nù. Òkú rẹ̀ ń káàkiri kò ní sinmi. Torí wípé ẹ̀ tí ìfilẹ̀ bo àṣírí rẹ̀. Kọ̀rọ̀ ayé ló wà. Ìwọ nìkan ṣoṣo ló sì lè ṣàtọ́nà àwọn ẹbí rẹ̀ láti bò láṣìírí. Ìdí tí mo fi ní kó wá ọkàn rèé. Sórí wípé kèésàwọ̀ rẹ̀ ló gbé wá bá ọ. Akóredé ti kú o. Ó ti padà lọ rèé fọwọ́rọ́gì ìgbàgbé nù. Kí wọ́n lè láǹfààní àti pé ọdún.
Omijé ṣòroṣòro lójú kòró kó yá gbádùn òbí tó kó yá gbádùn òbí tó kó kó yá gbádùn òbí tó kó.
Aliyah, Àjọkẹ́. Aliyah, what happened? Mo ti ń pè ẹ́, mo ti ń pè ẹ́, mo ti fọwọ́ lu ẹ́, mo ṣe everything. Oh, dìde, kí ló ṣe ẹ́?
Akóredé.
Akóredé again.
Babe, I saw Akorede. Babe, ṣé mo pé man tó máa wà lẹ́nu gate yẹn, bàbá oníbàárà yẹn, Akorede ni.
No.
That man is Akorede. No, I'm not joking.
No, no.
I swear, I saw everything. Èmi àti man yẹn, àti Akorede, we were together. Akorede ti kú. Wọ́n sọ fún mi pé ibi tí Akorede wà lélẹ̀, pé kí n lọ sọ fún àwọn èèyàn pé ká lọ sin properly. I saw everything.
Akorede is dead.
Okay, babe, calm down. Báwo lè ṣe sure pé kò ń ṣàlà lásán ló lá?
Mi lálàá, I'm not even hallucinating. I know what I'm saying. Mo rí Akorede, but mi ò wọ́n jẹ́ kí n fọwọ́ kan, wọ́n kàn fi ibi tó kú ẹ̀ wá hàn mí.
Okay, kí ni nǹkan tó demand of you?
Jẹ́ ká lọ síbi tí Akorede wà, I'll tell you everything. Let's go, please.
Okay, just calm down, okay.
Torí ṣakata para ṣakata para o ṣakata para Ajẹ́kọ̀ọ́gbà máa gbé lọ ní. Ṣakata para lọ́bí kádíjà kò dìjà o. Ṣakata para Ajẹ́kọ̀ọ́gbà máa gbé lọ ní o. Àmì bí kádíjà kò lè dìjà o.